Alágbára ńláńlá, mo wá júbà rẹ. Alágbára ńláńlá, mo wá júbà rẹ. Mo wá júbà bàbá mi. Alágbára ńláńlá, olórúkọ ńláńlá o, mo wá júbà rẹ. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ. Mo wá júbà bàbá mi. Olórúkọ ńláńlá. Mo ní olórúkọ ńláńlá o. Èmi wá júbà rẹ. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ. Olórúkọ ńláńlá, mo wá júbà rẹ. Mo wá júbà bàbá mi. Olórúkọ ńláńlá. Bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa júbà. Ẹ máa yìn ín lógo, ẹ máa fi ọpẹ́ fún torí pé òun ni Ọlọ́run. Torí pé òun ni adẹ́dá, òun ni aṣẹ̀dá. Máa gbé bàbá yẹn ga pé Olúwo ṣe nínú ayé mi. Olúwo ṣe torí pé ò fi mí sílẹ̀. Olúwo ṣe torí pé ò jẹ́ kọ́tá yọ̀ mí. Olúwo ṣe torí pé ó mú mi rí ìmọ́lẹ̀ òní láyọ̀ àti àlàáfíà. Máa gbéga, máa sọ fún pé ó ṣe o. Máa yìn ín lógo, máa yìn ín lógo pé Olúwo ṣe ní gbogbo ọ̀nà. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo dúpẹ́ torí pé ò dá mi dá, fún ààbò, fún ìpèsè, fún àánú. Máa dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Fi ẹ̀mí ìmoore hàn. Ohun tá a lè fún náà nìyẹn. Lẹ́yìn eléyìí, ìbéèrè náà ló tún kù tá a tún mọ béèrè pé bàbá ṣe lè, bàbá ṣe lè. Bàbá gúnyán kò ní jẹ́, kì í náwó wa. Bẹ́ẹ̀ ni, kò sóhun tá a lè fún tí ó gbà lọ́wọ́ wa ju ìyìn lọ, ju ọpẹ́ lọ. Jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn. Bàbá ṣàwọn ọmọ wa lóore gan-an, á retí pé kán dúpẹ́ lọ́wọ́ wa. À ń béèrè tà sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwo ṣe ààbò rẹ lórí ayé mi, ààbò rẹ lórí ilé mi, ààbò rẹ lórí ẹbí, ààbò rẹ lórí ará. Mo gbé bàbá yẹn ga. Ìrìn àjò ọ̀gànjọ́ òru kì í ṣe ìrìn kékeré, ṣùgbọ́n Ọlọ́run mú kémi àti ẹ̀ rìn. Bẹ́ẹ̀ ni a tún jí símọ́lẹ̀ àlàyé, mú wa darí wálé. Bí a bá ti sùn, a ò mọ ibi tá a wà. Àṣà ń bára wa níbi oríṣiríṣi ni, ṣùgbọ́n ó fi ààbò rẹ̀ bò wá. Ọ̀pọ̀lọpọ̀ ló tójú oorun bọ́ sójú ikú. Ọlọ́run ò jẹ́ kí èmi àti yín fojú oorun bọ́ sójú ikú. Máa gbé bàbá yẹn ga, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Alágbára ńlá ní Síónì, ọba tí ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run gbogbo àgbáyé, ògo ni fún orúkọ rẹ. Fún àánú tí a rí gbà láti pàdé ní àwúrọ̀ yìí, Olúwo, ògo ni fún orúkọ rẹ. Ẹ̀mí mọ́ gba ọpẹ́. Àjíǹde àti ìgbà ẹ̀yìn. Ǹjẹ́ ní wákàtí àti ọ̀wọ̀, a tún ti dé lónìí, bàbá, ṣẹ̀rí ìbùkún rẹ lé wa lórí. Ìrì ayọ̀, ìrì ìgbéga, ìrì àánú, Olúwa ṣẹ́ lé wa lórí. Ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò òní. A fẹ́ kí ẹ tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa. A ò fẹ́ rìn bákan náà mọ́. Olúwa, tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Temi Gold, you are welcome. Thanks for joining. User 8427. Thanks so much. Eniola, ẹ ṣé púpọ̀. Amina, ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ mi. Yóò dára fún gbogbo wa lórúkọ Jésù. Èmi àti yín, a ó jọ rí àánú gbà. Tó lórúkọ Jésù, májẹ̀mú Ọlọ́run ó ṣẹ nínú ayé wa. 100%. Thanks for joining. God bless you in Jesus' name. H, you're welcome. Aha. Májẹ̀mú Ọlọ́run alààyè yóò ṣẹ nínú ayé wa lórúkọ Jésù. A ó rí i pé ìrìn àjò yìí ó ti tó bí ọ̀sẹ̀ 2 tí a ti ń rìn bọ̀. Torí pé Ọlọ́run fẹ́ fa nǹkan kan jáde nínú rẹ̀ ni. Torí pé tí ò bá ní ìdí, kò ní jẹ́ ká máa tẹ̀síwájú nínú ìrìn àjò yìí. Torí pé tí ò bá ní ìdí, yóò ti fún wa ní topic míì, ṣùgbọ́n ó ní ìdí, kò wá ní ìdí bí. Lórúkọ Jésù, mo wí pé májẹ̀mú Ọlọ́run alààyè yóò wá sí ìmúṣẹ nínú ayé mi àti ẹ. Àhá, láti bí ọ̀sẹ̀ 2 báyìí, ní tí Olúwa sì ń béèrè lọ́wọ́ wa ni pé, ta ni ìwọ fi Jésù pè? Fúnmilọ́lá, you are welcome. Thanks for joining. God bless you, ma. Ta ni ìwọ fi Jésù pè? Ta ni Jésù jẹ́ sí ọ? Irú ẹ̀dá wo lo mọ Jésù sí? Ẹ̀tàn bá ní pé òkè Kìrìsìtẹ́nì ni ọ́, ò ń porúkọ Jésù, Ó forúkọ Jésù gbàdúrà, ó mọ̀ àbó ò mọ̀? Ṣó kàn déédéé pe orúkọ rẹ̀ pé àwọn èèyàn ṣáà lò, jẹ́ kémi náà lò ó? Ṣó mọ ẹni tó ń fi orúkọ rẹ̀ gbàdúrà? Ṣó mọ ẹni tó ń forúkọ rẹ̀ tú ìdè? Ṣó mọ ẹni tó ń forúkọ rẹ̀ já ìdè? Ṣó mọ ẹni tó ń sátọ̀ lọ? Ẹ́ àbò kan ṣáà ń sátọ̀ ọ lọ pé àwọn ènìyàn sátọ̀, jẹ́ kí èmi náà sátọ̀. A gbọ́dọ̀ rí àrídájú ẹni tá à ń sátọ̀ lọ. A gbọ́dọ̀ mọ ẹni tá à ń pè nígbà ìṣòro. A gbọ́dọ̀ mọ ẹni tá à ń pè, tá à ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. A gbọ́dọ̀ mọ̀. Ọmọ gbọ́dọ̀ dá bàbá rẹ̀ mọ̀. Àgùntàn gbọ́dọ̀ dá olùṣọ́ rẹ̀ mọ̀. Tèmídayọ̀, you are welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Àgùntàn gbọ́dọ̀ dá olùṣọ́ rẹ̀ mọ̀. O ò gbọ́dọ̀ sọ ṣe àgùntàn tí ò mọ olùṣọ́ rẹ̀. Tó bá ṣe pé àgùntàn tí ò mọ olùṣọ́ rẹ̀ ni ọ́, wádìí dáadáa, ta ni olùṣọ́ rẹ̀? Ta ni ń dà ọ́? Mọ́ tẹ̀lé ọ̀gọ̀ọ̀rọ̀ àgùntàn. Mọ́ torí pé àwọn àgùntàn kan ti ń lọ wájú, ìwọ náà tọ̀ wọ́n lẹ́yìn. Torí pé o ò mẹ́ni tó ń dà wọ́n níwájú. Bí Ọlọ́run ni, bí èṣù ni, bí èèyàn tó kúrú ló ń dà wọ́n ni, bí ènìyàn tó ga ni, o ò mọ̀. Àgùntàn gbọ́dọ̀ mọ olùṣọ́ rẹ̀. Torí pé kíni, tí ó bá di pé ó ń sọnù, yóò lè pè é, yóò lè dá ohùn mọ̀ pé olùṣọ́ mi, olùtọ́jú mi, ẹni tí ń fún mi lóúnjẹ rèé, òun ló ń pè mí. Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Àánú ó ṣẹ nínú ayé wa. A ó rí àánú gbà. Hallelujah. Bí tí Ọlọ́run wá fún wa as our text náà ni the book of Luke, chapter 9. Luke chapter 9 from verse 18 to verse 20. Ibẹ̀ náà la ti ń lò láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí wípé ta ni ìwọ fi Jésù pè? Ta ni Jésù jẹ́ sí ọ? Ó la lò lọ́sẹ̀ tó kọjá, ok, ọ̀sẹ̀ kejì lélẹ́yìí. Ta ni Jésù jẹ́ sí ọ? Ọ̀sẹ̀ kẹta la mẹ́nu lé. Ìyá Dada, thanks for joining. God bless you in Jesus' name. Àti lò lọ́sẹ̀ 2 sẹ́yìn, ta ni Jésù jẹ́ sí ọ? Níbo ni Jésù ló fi Jésù sí nínú ayé rẹ̀? Ṣó dá Jésù mọ̀? Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Níbẹ̀ nígbà tí àwọn ọmọ ẹ̀yìn àti Jésù tí wọ́n jọ wà ní ojú kan náà, ni Jésù fi wá bi wọ́n pé, ẹ dákun, àwọn ènìyàn yìí, ọmọọba, thanks for joining. God bless you. You are welcome. Kí ni àwọn ènìyàn yìí fi mí pè? Orúkọ wo ni wọ́n sọ mí? Láti ìgbà yìí wá tí mo ti wà ní àárín wọn, kí ni wọ́n fi mí pè? Kí ni wọ́n ń sọ nípa mi? Ẹ̀yin tún súnmọ́ wọn jù mí lọ. Ẹ̀yin á máa jáde, ẹ̀yin á máa lọ ra nǹkan. Kí ni wọ́n ń sọ nípa mi? Bobby Mice, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. What are these people saying about me? What comments are they laying down about me? What is their comment about me? About my deeds? About everything I am doing? Hallelujah. Adamson Jandala, you're welcome. Vicky Mania, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Bankole Charles, you're welcome. Bella, you're welcome. God bless you. You're welcome. You're welcome, Maria Oluwashina. Thanks so much. You're welcome. God bless you. Kí ni wọ́n fi mí pè gan? Ta ni wọ́n sọ pé mo jẹ́ sí àwọn? Amalawa, you're welcome. Thanks for joining. God bless you, ma. Kí náà fi mí pè? Kí ni wọ́n ní mo jẹ́ sí àwọn? Àmì wo náà làwọn rí lára mi? Sísí mi, you're welcome. God bless you. Thanks for joining. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ, wọ́n ní àwọn kan sọ pé Elias ni ẹ́ o. Àwọn kan sọ wípé ìwọ ni Jòhánù onítẹ̀bọmi. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ wípé ìkan lára àwọn wòlíì tó kú ló jí dìde. Noah, you're welcome. Therapist Care, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Now this is what people have said about you. Said, okay, so they've noticed me to this level. What about you? Ẹ̀yin tá a jọ ń jẹ, tá a jọ ń mu. What did you see about me? Who am I to you? Who is Jesus to you? That is the question. Danzilo, you're welcome. Ariwa 677, you're welcome. Thanks for joining. Alaba Ojelabi, thanks for joining. Adeola, you're welcome. God bless you. Bí Ojelabi, ẹ má bínú ẹ jọ̀ọ́. Yes, who is Jesus to you? Simplicity, you're welcome. Who is Jesus to you? Who do you know Jesus to be in your life? If you know him to be a savior, he will save you. If you know him to be the healer, he will heal you. If you know him to be the redeemer, he will redeem you. If you know him to be the light, he will lighten your path. Kiki, you're welcome. Able God, you're welcome. Abekeola 2011, you're welcome. Thanks for joining. Princess, you're welcome. Thanks so much. God bless you. What do you know Jesus to be?
Hallelujah. Ta ló mọ Jésù sí? Ọládùúrà, ẹ káàbọ̀. Ta ni Jésù nínú ayé rẹ̀? Christ asked his disciples, "Who am I to you? If people are saying this about me, what about you that are very close to me? You are very close to me. You know me more than anyone else. Who am I to you? What can you say about me?" The question goes to you. What can you say about Jesus? You pray in the name of Jesus. When you are sick, you pray in the name of Jesus. When you need something, you pray in the name of Jesus. Who is Jesus to you? What is that thing that you know about Jesus? If somebody that doesn't even know Jesus comes to you and say, "That Jesus that you do call every time, who is he? How powerful he is?" Can you say much about him? Hallelujah. Is it not because you want something from him that is why you are calling him? Do you care to know much about him? If you love him, you will try to know much about him. If you care for him, you will try to know much about him. If you care for him as he has cared for you, he's there for you every time. God's own, you're welcome. Thanks for joining. If you care for him, you will know him more. You will love him more. You will know much about him. You will know what he can do. You will know how far he can go in your life. Hallelujah. God bless you in Jesus' name. Ogundiya Clement, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Ta ni mí sí yín? Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Who am I to you? Ah, ó pakasọ, gbogbo wọn dákẹ́, wọn ò lè sọ̀rọ̀. If an unbeliever should come and meet you and say, "Who is that Jesus?" Can you let him know, him or I know who Jesus is? Can you shed light to it? Aaron Great, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Uh-huh. Can you shed more light to it? That this is who Jesus is. Only God. Mommy, you're welcome, ma. Thanks for joining. God bless you, ma. Bẹ́ẹ̀ ni, ṣó o lè tàn mọ́lẹ̀ sí pé báyìí ni Jésù ṣe jẹ́? They all kept quiet. They couldn't talk except one person. Gbogbo àwọn méjèèjìlá wọn ò lè sọ̀rọ̀ lẹ́yìn ẹnìkan ṣoṣo. Ta lẹni tó sọ̀rọ̀ yẹn? Pétérù nìkan ló lè sọ̀rọ̀. Kí ni ìdí tó ṣe pé Pétérù ló lè sọ̀rọ̀ ni wípé òun nìkan ló fi tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn bá Jésù rìnrìn àjò. Ọ̀pọ̀ ń rìnrìn àjò, wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì lóòótọ́ torí pé kí wọ́n lè fi wọ́n joyè, kí àwọn èèyàn lè mọ̀ wọ́n ní pásítọ̀, ní wòlíì, kí wọ́n lè display ẹ̀bùn wọn, káwọn èèyàn máa fọ̀wọ̀ fún wọn. Ṣùgbọ́n ẹni tí wọ́n forúkọ rẹ̀ pè wọ́n yẹn gan-an, wọn dá a mọ̀ tó. Àwọn ènìyàn mọ àwọn 11 tó kù pé ọmọ ẹ̀yìn Jésù ni wọ́n ń ṣe, ṣùgbọ́n àwọn 11 tó kù ò mọ ẹni tí Jésù gan ṣe. Ṣùgbọ́n inú wọn dùn wípé wọ́n ṣáà ń pè àwọn mọ́ Jésù. Bí inú olùṣọ́ àgùntàn míì ṣe ń dùn lónìí pé wọ́n pè òun mọ́ Jésù, ṣùgbọ́n òun fúnra rẹ̀ gan ò mọ Jésù. Inú wòlíì míì ń dùn lónìí pé wọ́n pè òun mọ́ Jésù, ṣùgbọ́n òun fúnra rẹ̀ gan ò mọ Jésù, kò mọ ẹni tí Jésù ń ṣe. Hallelujah. Bí ọ̀pọ̀ wòlíì bá mọ ẹni tí Jésù ń ṣe ni wọn ò tún ní máa da àwọn àgùntàn síbi tí kò yẹ kí wọ́n dà wọ́n sí. Bí ọ̀pọ̀ olùṣọ́ àgùntàn bá mọ ẹni tí Jésù ń ṣe ni wọn ò tún ní máa da àwọn ènìyàn síbi tí kò yẹ kán dà wọ́n sí. Wọn ò ní máa sọ wípé lóòótọ́ àdúrà ń gbà, ṣùgbọ́n ó lè má yá. Ọ̀pọ̀ máa ń sọ bẹ́ẹ̀. Mo rí ẹni tó sọ bẹ́ẹ̀ rí, mo kàn wò ó, mo rẹ́rìn-ín pé nígbà tí ẹni yìí bá ń sọ láàárín àwa ara wa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kí ló ń sọ fún àwọn tí Ọlọ́run kó lé wọn lọ́wọ́? Lórúkọ Jésù, yóò dára fún èmi àti yín. Pétérù nìkan ló lè dáhùn. Ó ní pé èmi mọ̀ ọ́ o, ìwọ ni Kristi ti Ọlọ́run. Hallelujah. Ìdí tó ṣe ní ìdáhùn yẹn lọ́wọ́ nítorí pé taratara ló fi tẹ̀lé Jésù, tẹ̀mítẹ̀mí ló fi tẹ̀lé Jésù. Additional Festus, you're welcome. Thanks for joining. Tẹ̀mítẹ̀mí ló fi tẹ̀lé Jésù, kò tẹ̀lé Jésù lásán. Ṣé ìwọ náà, ṣé tẹ̀mítẹ̀mí ló fi tẹ̀lé Jésù? Ṣé o ní ìfẹ́ Jésù? Bó o bá nífẹ̀ẹ́ Jésù, ò lè mọ̀. Ẹni tá a bá nífẹ̀ẹ́ la mọ̀ wò pé mo fẹ́ mọ̀ o, torí mi ò fẹ́ mú bínú, torí mi ò fẹ́ kọsẹ̀ lára rẹ̀, torí pé mò ń gbádùn ìrìn àjò èmi àti ẹ̀. Tó bá gbádùn ìrìn àjò wa àti Jésù, ó gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe, torí pé wàá máa ṣọ́ra ẹ lọ́wọ́, ṣọ́ra ẹ lẹ́sẹ̀, pé o ò ní fẹ́ ṣẹ́, o ò ní fẹ́ kọjá àyè rẹ lọ́dọ̀ rẹ̀. Tó bá ṣe pé Jésù wà fún ọ ní tòótọ́, pé òun gbádùn ìrìn àjò rẹ pẹ̀lú Jésù, pé o nífẹ̀ẹ́ rẹ̀ ní tòótọ́, wàá fẹ́ mọ̀ ọ́ sí i. Hallelujah. Mojere, you are welcome. Joseph, you're welcome. Moyo, Sarah, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Peter nìkan ló rí ìdáhùn yẹn dáhùn. Susie, you are welcome. Wípé mo mọ̀ ẹ́, ìwọ ni Kristi ti Ọlọ́run, torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ rí i pé nínú gbogbo ìrìn àjò ìgbàgbọ́ yẹn, nígbà tí Jésù wà pẹ̀lú wọn, Peter nìkan ló máa ń fẹ́ put something to practice. Ẹ wò gbà tó fi rìn lórí omi, Tí gbogbo wọn fi rò pé bí àǹjọ̀nú ni, tó ní, "Ẹ gbà, ẹ farabalẹ̀, èmi ni. Olùkọ́ni, ìwọ ni." Ó bá ṣe pé ìwọ ni, ìwọ náà pàṣẹ fún mi, torí mo mọ̀ pé bó ṣe ń rìn lórí omi, èmi náà lè rìn lórí omi. Torí pé ó wò pé àrà mẹ́ẹ̀ẹ́rírí ni Jésù ń dá, wípé he is a special person. You cannot be compared with any other person. Ọdún Naye Buki, you are welcome. Thanks for joining. Coffee Home, you are welcome. Torí pé kí ni? Jesus is a special person. Ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́. Ṣé ìgbàgbọ́ tiẹ̀ náà rọ̀ mọ́ Jésù lónìí? Ṣé o mọ ẹni tí Jésù ń ṣe lótìtọ́? Ṣé ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́? Ṣé o dá a mọ̀ nítòótọ́? Ṣé o mọ̀ pé òun ni Kristi ti Ọlọ́run? Ṣé o mọ̀ pé òun ni Mèsáyà? Ṣé o mọ̀ pé òun ni olùgbàlà? Ṣé o mọ̀ pé òun lolùwòsàn? Ṣé o mọ̀ pé òun lolùlànà? Ṣé o mọ̀ pé òun ló lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo? Ní àwọn ìrìn àjò tá a rìn sẹ́yìn, àfiyè wa pé òun ni ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ọ̀rọ̀ àtètèkọ́ṣe, òun ni ọ̀rọ̀ àṣẹ. Àfiyè wa wípé òun ni landlord orílẹ̀ alàyè tí a wà yìí. Because everything here was made through him. There is nothing made without him. Hallelujah. So àwọn tí àwọn ènìyàn ń sá lọ bá, àwọn òrìṣà tí wọ́n ń sá lọ bá, kì í àwọn gangan, they are co-tenants like you. Because it was after the creation of the earth làwọn náà dáyé. Àwọn náà wá yálé ayé gbé bí wọn náà ṣe yálé ayé gbé fún ìgbà kan, fún sáà kan, tó tún padà, tí èmi náà ó tún padà. Àwọn náà wà lórí ilẹ̀ alàyè fún sáà kan káyé tó parẹ́. Hallelujah. They are co-tenants like you. So it's better to go to the landlord himself. Say, "Landlord, oh, this is what I want in my room. My room is not beautiful enough. I want this, I want this." It's the word that can fix everything for you. I pray we fix it for you today in the name of Jesus. Odunlaye, you're welcome. Wasiu Taufik, you're welcome. He will fix everything for you in the name of Jesus. He's the landlord. He is. He's the power of God. That is Jesus. He's the wisdom of God. He is Emmanuel. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Ó ní ìyanu. Pé tó bá ń wá ìyanu, Jésù ní ìyanu. Nínú rẹ̀ nìkan ló ti lè rí. Ìyanu ó farahàn nínú ayé mi àti ẹ lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tó ti ń dojúrú yẹn, gbogbo kò ṣeé ṣe tí a ti sọ̀rọ̀ ètí nù lónìí lórúkọ Jésù bẹ̀rẹ̀ sí ní máa ṣeé ṣe. Hallelujah. User 8154, you're welcome. Ola Design Fund, you're welcome. Thanks for joining. Ní àná, bá wa sọ pé Jésù ní Emmanuel. Ìwé Matthew orí 1 ẹsẹ̀ 23 ó fi yé wa gidi ìtumọ̀ Emmanuel wípé Ọlọ́run wà pẹ̀lú wa. God is with us. That is, if you have Jesus, you have God. Because Jesus is the presence of God in your life. Alimot, you're welcome. Richie Bella, you're welcome. Kenny Pretty Cool, you're welcome. God bless you. Jesus himself is the presence of God. So if you have not given your life to Christ, you don't have Christ in you, you don't have his presence in you. The presence of God is not in you. You are not the carrier of his presence. Kó o lè gbàdúrà, kó o lè gbààwẹ̀, kó o ní ẹ̀bùn. Kó o máa forúkọ Jésù dára. Ó lè dá ọ lóhùn, ó lè jẹ́ kó forúkọ òun dára, ṣùgbọ́n tí ò bá gbé inú rẹ̀, you don't have the presence of God in you. Evangelist, you're welcome. God bless you. You don't have his presence in you. And when you don't have the presence in you, the devil can come and attack you anytime. Ìyẹn ni pé ohun èlò àyálò ní ọ́. Lórúkọ Jésù, èmi àti ẹ̀yin, a ò mọ̀ ní jẹ́ ohun èlò àyálò. Jésù la nílò. Tá bá fẹ́ presence of God in our life, tá bá fẹ́ ìwà láàyè Ọlọ́run nínú ayé wa ní tòótọ́, tá fẹ́ ká máa rí Ọlọ́run, tá fẹ́ kí àwọn ènìyàn máa rí Ọlọ́run nínú ayé wa pé, "Ah ah, ọ̀tọ̀ leléyìí," torí pé a rí ìwà láàyè Ọlọ́run nínú ayé rẹ̀. Tá bá fẹ́ kí òkùnkùn máa rí wa sá, hallelujah. Tá bá fẹ́ jẹ́ aṣẹ́gun ní tòótọ́, àpótí ẹ̀rí tó wọlé dragoni, kí ló ṣẹlẹ̀? Ó wó lulẹ̀, apá rẹ̀ kán. Torí pé kí ni? Torí pé àpótí ẹ̀rí yẹn represent the presence of God. You are àpótí ẹ̀rí. You are representing the presence of God wherever you are if you have Christ in you. Wẹ̀mí, you're welcome. Abike, you're welcome. Kenny, you're welcome. God bless you. Dara, you're welcome. God bless you. Rukaya Taiwo, thanks so much for joining the program. God bless you. Tó o bá fẹ́ di ẹ̀rù jẹ̀jẹ̀ fún òkùnkùn, Ìwàláàyè Ọlọ́run ló nílò. And who is that ìwàláàyè Ọlọ́run that you need in your life? Is Jesus. Because he's Emmanuel. God is with us. You need Jesus in the journey of your life so that the darkness will not be able to overcome you again. So that the darkness will not be terrifying you again. You will not be the one terrifying the darkness, because whenever they see you, they have to run, because they know your presence is God's presence. They are not safe wherever you are. Hallelujah. Do you want to carry his presence? You want to be a terror to the kingdom of darkness. You want to be terrifying the kingdom of darkness. If you want that, you need Jesus. Give your life to Jesus today. Cry to him. Repent from all your sins. Asiwaju Wahid, you're welcome. Oluwashindara, you're welcome. Only one Yeti, you're welcome. God bless you. Cry to him. Say, Jesus, forgive me my sin. I forsake my evil way. Cry to him. Tell him to come and take charge of your life. Tell him to come and take charge of your life. Give everything to him. Surrender everything to him, so that you'll be able to terrify the kingdom of darkness around you. So that those generational curses will not have dominion over you again. Even if it's having dominion over people around you, even over your siblings. To be able to overcome those generational curses, you need him. You need the presence of God. And who is he? Jesus. Dorcas James, you're welcome. User 8234, you're welcome. Hey, Uchara. Hey, thanks for joining. Ngozi. Thanks for joining. BM Baby and Mott, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. That is who you need. Honorable Chooks, you're welcome. God bless you, sir. That is who you need. No one else. Hallelujah. As from now onward, begin to carry the presence of God wherever you are. Jesus begin to walk with you, journey with you. Even when you are asleep, he will be there for you. When you are awake, he will be there for you in Jesus' name. Lónìí, kí lolúwa bá wa sọ? Ta ni Jésù? Kí ló sọ fún wa lónìí? Jésù ni agbára, ni Ọlọ́run alágbára. Jésù ni Ọlọ́run alágbára. Aminu, you are welcome. Thanks for joining. Jésù ni Ọlọ́run alágbára. Hallelujah. Ṣé ẹ mọ̀ pé àwọn kan máa ń jiyàn pé Jésù ni Ọlọ́run, Jésù ò kì í ṣe Ọlọ́run? So I be able to tell them when they ask you that who is Jesus, wàá lè mú wọn lọ síbi tó wà nínú Bíbélì pé why do you have say Jesus is God? Ah, ara o, èmi kọ́ mo kọ́. Kó tó di pé wọ́n ti ẹ̀ bí Jésù gan sáyé gan láti kọ́ orúkọ tí a ó mọ̀ pé nígbò bá dáyé. Àdìtú lọ́lọ́run. Hallelujah. Ńgbà a pè ní ọgbọ́n Ọlọ́run, a pè ní agbára Ọlọ́run. Tí wọ́n á gbọ́ níbí ìsìn, Jésù ní Ọlọ́run alágbára. Tẹ́lẹ̀ agbára Ọlọ́run, now Ọlọ́run alágbára. Ọlọ́run comes before alágbára. Wọ́n máa ní Fcba alágbára, tán ní Tóyìn alágbára. Hallelujah. Aha. Jésù ní Ọlọ́run alágbára. Ìyẹn ni pé Ọlọ́run ni Jésù. Ṣeun Wákà, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Ọlọ́run ni. Bá mi ká lọ sínú ìwé Isaiah orí 9 ẹsẹ̀ 6. Gbọ́n tó wí o. Ó ní nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a ó sì máa porúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Bàbá ayérayé, Ọmọ aládé àlàáfíà. Ọlọ́run alágbára. Biscoin, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Jésù ní Ọlọ́run alágbára. Òun ní Ọlọ́run alágbára. Ó fẹ́ mọ Ọlọ́run alágbára. Jésù ni o. Òun ní Ọlọ́run o. Òun ní alágbára o. Jésù ni o. Kò sí alágbára kankan níbi kankan lẹ́yìn Jésù. Ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Torí ẹ̀ la ṣe lè sọ pé ní orúkọ Jésù kí gbogbo ikún kó sì máa wólẹ̀, kí gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ wípé Jésù ni Olúwa. Òun ni Ọlọ́run alágbára. That is why his name terrifies the kingdom of darkness. That is why the darkness doesn't want to hear that name. When you mention that name, wàhálà ti dé bá wọn ní ìjọba wọ̀. Torí pé kí ni? Òun ni Ọlọ́run alágbára.
Hallelujah. Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Má wá agbára kankan lọ síbòmíràn mọ́. Jésù ti tó fún ọ, torí pé òun ni Ọlọ́run alágbára. Jésù ti tó fún ọ nínú ìlàkọjá rẹ, torí pé òun ni Ọlọ́run alágbára. Philip, Philip, you are welcome. Thanks for joining. Torí pé òun ni Ọlọ́run alágbára. Jésù ti tó fún ọ nínú ìṣòro yẹn, nítorí pé òun ni Ọlọ́run alágbára. Jésù ti tó fún ọ nínú àìní rẹ, torí pé òun náà ni ó pèsè fún ọ. Ó mọ ibi tí ó ti bọ́ ọ fa ìpèsè yẹn wá, ó mọ ibi tí ó ti bọ́ ọ fa ìbùkún yẹn wá. Nítorí kíni? Torí pé òun ni Ọlọ́run alágbára. Hallelujah. Let me read the English verse so you understand me very well. Say, "For unto us a child is born, unto us a son is given, and the government shall be upon his shoulder, and his name shall be called Wonderful, Counselor, the Mighty God." That is Jesus. Hallelujah. The mighty God. Jesus is the mighty God. Ọlọ́run oníṣẹ́ ìyanu. Ẹ̀rọ bàbá, ẹ kújọ́ mẹ́ta sà. God bless you. Ehon Stella, you're welcome. Thanks for joining. Alison, you're welcome. God bless you. Yes, he is the mighty God. What else do you want? Come to Jesus. He's the Almighty, He's the mighty God. He's the only one that can see you through in that's your challenges. Don't look for power where there is no power. Because Jesus himself is the power. He's the mighty God, the powerful God. Hallelujah. The mighty God. When they say somebody is mighty, the powerful, the most powerful, nobody can compete with him. Hallelujah. No one, no power from any region, no power from anywhere can compete with the power of Jesus. Omobolale, you're welcome. Thanks for joining me. Jésù ni Ọlọ́run alágbára. Accept it into your life today so that he will prove himself in your life as a mighty God. So that he will be able to destroy every stronghold of the devil in your life. Yetunde Osho, you're welcome. Thanks so much for joining, ma. So I will destroy the stronghold of the enemy in your life. So that you receive your freedom again. So that you not be bound again. Because when the mighty man enter into a place, he delivers those that are bound. Any God, you're welcome. Let the mighty man enter into your life today, so that he will deliver you from every bondage, every demonic bondage, every generational bondage. He'll be able to deliver you from all those curses reflecting in your life that has brought stagnation into your life. Call out to him today. Give your life to him. It's not too late. He's there. He's the only mighty God. Jesus is the mighty God. Òun ni Ọlọ́run alágbára. Òun nìkan ló lè tú ọ sílẹ̀ nínú ìdè. He's the only one that can deliver you. Òun nìkan ló lè lànà fún ọ. He's the only one that can make way for you where there seems to be no way. Come to him today and it shall be well with you. Come to him today and he will prove himself in your life as a mighty God. Cry to him. Say, "Jesus, come into my life. Have your way in my life. I give all to thee. Take charge of my life." Cry to him. Call him into action. And he will show himself as a mighty God in your life. Hallelujah. Gbàdúrà yìí, kọ́wọ́ méjì sókè pé Jésù, ìwọ ni Ọlọ́run alágbára. Fi ara rẹ hàn nínú ayé mi lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára. Jẹ́ káyé mọ̀ wípé mo ní ọ lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára. Máa gbàdúrà yẹn. Ìṣẹ́jú kan náà ló kù, we are going home náà nìyẹn. Gbàdúrà yẹn tó lúwa ní. Thanks for joining, God bless you. Gbàdúrà yẹn pé Jésù, ìwọ ni Ọlọ́run alágbára. Ó yá, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára nínú ayé mi, nínú ìlàkọjá mi. Èmi ò mọ̀ ìlàkọjá rẹ, ṣùgbọ́n mo sọ fún Ọlọ́run, ó yá, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára. Mo sọ bẹ́ẹ̀, mo wí ké sí i. Ó ń gbọ́, elétí gbóǹgbáròyé ni ó ń gbọ́, ó ń gbọ́ bó ti ṣe ń sọ pé fi ara rẹ hàn nínú ayé mi lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára. Jésù, fara rẹ hàn nínú ayé mi lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára. Pariwo sí i dáradára, ké pè é, ké pè é pé Olúwa, mo fẹ́ rí ọ.
Jésù, mo fẹ́ rí ọ nínú ìlàkọjá mi, nínú àìní mi, nínú ìdè tí ayé mi wà, nínú ìdè tí ògo mi wà, nínú ìdè tí àyànmọ́ mi wà. Fi ara rẹ hàn lónìí gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára nínú ayé mi. Ó yá, pariwo dáradára, sọ̀rọ̀ yẹn jáde, sọ̀rọ̀ yẹn jáde pé Jésù, fi ara rẹ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára nínú ayé mi. Jésù Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi àtàwọn tó padà mọ́ tún fídíò yìí wò lórí YouTube. Lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ yóò fi ara hàn gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára nínú ayé rẹ̀. Lórí gbogbo ìlàkọjá yẹn, lórúkọ Jésù, yóò fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí Ọlọ́run alágbára. Jésù yóò darapọ̀ mọ́, yóò tú ọ sílẹ̀ nínú ìdè tí àwọn alágbára ayé dè ọ́ mọ́. Lórúkọ Jésù, yóò tú ọ sílẹ̀ kúrò nínú ìdè èyí tí ogun ilé bàbá, ogun ilé ìyá, ègún dè ọ́ mọ́. Lórúkọ Jésù, ayé rẹ kó gbọ́ òmìnira, iṣẹ́ rẹ kó gbọ́ òmìnira, ìṣẹ̀dá rẹ kó gbọ́ òmìnira. Ohun gbogbo tó jẹ́ tìtì ẹ tó ti wà nínú ìdè, ọmọ ni, ọkọ ni, aya ni, iṣẹ́ ni, okòòwò ni, career ni, whatever it is tí ọ̀tá ti dè lónìí, lórúkọ Jésù, torí pé Jésù ní Ọlọ́run alágbára, yóò fi ara rẹ̀ gẹ́gẹ́ bí alágbára lónìí, yóò tú ọ sílẹ̀ kúrò lábẹ́ ìdè yẹn lórúkọ Jésù. Kó di aṣẹ́gun, kó di òmìnira. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thanks so much for joining. God bless you. We meet today by 3 p.m. on Love Matters, ọ̀rọ̀ ìfẹ́, bí ta ti máa ń sọ̀rọ̀ olólùfẹ́, marriage, courtship, whatever tí àwọn ènìyàn ti ní àǹfààní àti sọ̀rọ̀, bóyá tán là kọjá, bóyá wọ́n nílò ìrànlọ́wọ́ pé káwọn ènìyàn dá sí, káwọn ènìyàn gbà wọ́n nímọ̀ràn. Lórúkọ Jésù, yóò dára fún wa. Màá máa retí yín ní aago 3 lórí ìkànnì yìí náà ní 3 p.m. Love Matters. It is well with us in Jesus' name. Àdùkẹ́, thanks for joining. Ẹniọlá Adédìran, ẹ ṣé púpọ̀. Oyinládé, you're welcome. Bflux, you're welcome. Thanks for joining. Thanks so much, Bflux. God bless you. God bless you in Jesus' name. It is well with you. You are blessed. Thanks for the likes. You are blessed in Jesus' name. Ẹ ká pàdé ní ọwọ́ ọ̀sán ní aago 3 gẹ́rẹ́gẹ́. Ojú òní ti èmi àti yín. A ó jọ rí àánú gbà. Jésù Olúwa wa. Thanks so much, Bflux. Till then, remain blessed. Bye for now.